Lẹ́yìn kúrò sí lẹ́yìn wá fẹ́ lọ lẹ́yìn kò sí mọ́mí mo dẹ̀ sílẹ̀ tó wá jíjẹ mímu lọ kò sí lọ́ téèyàn fẹ́ lọ.
Oh, sorry, sorry, sorry. Don't cry, don't cry.
School ni màá dùn lónìí. Ah, ah, Àdùnní kọ́ ní wò yìí.
Ẹ ń kú iṣẹ́.
Àdùnní, kí ló dé tó ṣe lọ sí school?
Ah, wọ́n ti lé mi kúrò school, mo lọ o.
Ta ló lè yẹ padà?
Mr. Ládélé ni.
Wá ẹ̀tọ́ ṣe lè yẹ padà.
Ah, wo tó ń pè mo wọṣọ school lọ ni o. Ah, mọ́mí ti wá jíjẹ mímu lọ o.
Daddy ẹ̀ ń kọ́?
Ah, má sọ daddy mi o. Daddy gbogbo ayé ni o, daddy gbogbo ayé ni o.
Ah, bó ṣe rí lọ́dọ̀ tìtẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tìtẹ̀ mi.
Àjọ ò tó rí lọ́dọ̀ títì ẹ̀.
Èmi náà, daddy mi náà kọ́ mi lẹ́nu o. Ọpẹ́lọpẹ́ pé mummy mi ní supporter mi.
Mummy tèmi ò ní supporter. Jíjẹ mímu lọ́wọ́ lọ, ó ti jẹ́ máa lọ sí school kó lọ ṣe exam tiẹ̀. Èmi ò lè ṣe exam torí àwọn mummy mi ò ní cash.
Kọ́lọ́run bùkún àwọn abiyamọ tó ń tọ́jú ọmọ kó lè jèrè ọmọ wọn.